Ojú ẹ ti wo tẹlifíṣàn alóore fún àwọn ọmọ Yorùbá. Ẹkúlé ní àkí aráalé ẹ̀rọ wa ní àkí àwọn tí wọ́n ń bọ̀ lójú ọ̀nà. Àti lọ sí ìgbára, a lọ sí ìgboro lónìí. Ilẹ̀ Ìjẹ̀ṣà la wà, nílé bàbá wa Ògèdèngbé Agbógungbòrò ilẹ̀ Ìjẹ̀ṣà, aborí koko ayùkúyùkú àgbá àgúdú. Bàbá, ṣe mo gbà á dáadáa?
Gúdúgúdú abẹ̀yìn jákànjàkan.
Ó yá, ẹ tẹ̀síwájú.
Àkáká ní kòkò ó ká mọ́ lọ́wọ́ kò bí àkàndò. Ó lé mọ́ rárá bí egúngún. À ń lè bọ̀ lẹ́yìn jagunlabi ń dára wájú. Wọ́n ní akọ ẹmọ́ ó ń béèrè ìjà àná lọ́wọ́ ológbò. So oríkì ẹ̀ ó pọ̀.
Ó lọ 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 bẹ́ẹ̀.
ó lọ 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 lọ.
Ṣùgbọ́n nítòdodo,
Òṣọkọ Èkìtì ṣọkọ Àkókó, ẹni Àkókó bímọ sìn lẹ́sẹ̀ òkè.
Bàbá, kakọ́ mú bẹ̀yẹn ná. Kí ni ìtumọ̀ Òṣọkọ Èkìtì ṣọkọ Àkókó, ẹni Àkókó bímọ sìn Lẹ́sẹ̀ òkè.
lẹ́sẹ̀ òkè?
Orúkọ yín náà, ẹ̀kọ́ dárúkọ yín náà, káwá wọnú bẹ́ẹ̀ ká ti wọlé.
Èmi ni Àrólé Olùtayọ̀ Ògèdèngbé, àrọ́mọdọ́mọ Ògèdèngbé Agbógungbòrò.
Àrọ́mọdọ́mọ lẹ́yìn.
Àrọ́mọdọ́mọ.
Táwa ní Ògèdèngbé Òṣọkọ Èkìtì ṣọkọ Àkókó, kí ni ìtumọ̀, bàbá?
Ibi tó ti ja ogun yẹn, ó ní iyì, ó ní ẹ̀yẹ ńbẹ̀. Gbogbo èèyàn ládùúgbò yẹn ní Èkìtì ní Àkókó náà rí gẹ́gẹ́ bí bàbá fún wọn, torí ó kó gbogbo wọn mọ́ra gẹ́gẹ́ bí ọmọ, ó dẹ̀ ṣe ẹ̀tọ́ bàbá lórí gbogbo wọn pátápátá.
Tí wọ́n bá ń sọ nípa Ìjẹ̀ṣà, kò sí kí wọ́n dárúkọ Ògèdèngbé Agbógungbòrò ilẹ̀ Ìjẹ̀ṣà.
Bẹ́ẹ̀.
Bó ní Ògèdèngbé Agbógungbòrò bó ti jẹ́ gan nílẹ̀ Ìjẹ̀ṣà? Ó ṣàtìpó wábẹ̀ ní orí ló fi rìn débẹ̀ ní àbí bó rọrọ Ògèdèngbé ṣe jẹ́ nílẹ̀ Ìjẹ̀ṣà?
Ìtàn yẹn fi yé wa wípé ìgbà tó máa bí Ògèdèngbé ní alẹ́ Ìjẹ̀ṣà, ìgbà tó máa bí, ṣe mọ̀ pé wọ́n máa ń sọ ìtàn kan pé ìgbà tó máa bí Jésù Kristi, wọ́n ní wọ́n bí pé ìgbà tó máa bí pé àwọn amòye bíi mẹ́ta wọ́n wà lọ. Bíbí tiẹ̀ náà ó lọ ní ìlànà tó jọ mọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn, torí ìgbà tó máa bí, wọ́n ti sọ fún ọba tó wà lórí oyè ìgbà kan ní táìmù ìgbà yẹn pé wọ́n máa bí ọmọkùnrin kan o, òun ló dẹ̀ máa jẹ́ bí olùgbàlà fún gbogbo ilẹ̀ Ìjẹ̀ṣà yẹn, pé torí ogun kan máa wáyé, pé ṣùgbọ́n ọmọ tó máa bí yẹn ló máa jẹ́ bí olùgbèjà tó máa jẹ́ kí ìlú yẹn tí ogun òfin ní kó wọn lọ. Lóòótọ́ lóòótọ́, ìgbà tó máa bí, wọ́n bí sí ìlú kan ní ìlú bàbá ẹ̀ ní Àtòrì.
Àtòrì.
Àtòrì Ìjẹ̀ṣà. So ìgbà tó máa bí, lé ọjọ́ tó máa bí, ìlú ò tí ì pọ̀ ní wọ́n mọ ibi tí wọ́n bá bí oníkálukú sí, ṣùgbọ́n ìlú ò tí ì pọ̀. Bó ṣe wá bí, òye ìlà tàn wá sí alèdè Ìjẹ̀ṣà. So wọ́n dẹ̀ yan àwọn èèyàn kan wà lọ, wọ́n dẹ̀ rí bẹ́ẹ̀ lóòótọ́ pé wọ́n ti bí ọmọkùnrin sí ìlú Àtòrì yẹn, bíi 22 kilometres ní sí Iléṣà. So ibẹ̀ náà bí sí. Ìgbà tó dẹ̀ máa bí, gbogbo bó ṣe ń dàgbà, bó ṣe ń dàgbà, bó ṣe ń dàgbà, bẹ́ẹ̀ náà ni gbogbo ìran tó ń rí ìgbà yẹn, bẹ́ẹ̀ náà ló ṣe ń lọ títí títí tó fi bẹ̀rẹ̀ ogun, tó fi lọ Ìbàdàn, láti Ìbàdàn tó fi ń dàgbà sókè, tí ogun Ìbàdàn fi wá wá. Ìbàdàn fẹ́ ajẹ́lẹ̀ ni wọ́n ń lò láyé àsìkò ìgbà náà. Ajẹ́lẹ̀ yẹn, Ìbàdàn ni orí headquarter wọn.
Olúùlú.
Olú ìlú Náà fìkàlẹ̀ sí ní Ìbàdàn.
tó fìkàlẹ̀ sí.
So àwọn ló ń ṣe àbójútó gbogbo Èkìtì mọ́ Ìjẹ̀ṣà. So agbára dẹ̀ pọ̀ fún wọn láyé ìgbà yẹn. Àwọn náà máa ń ṣe bí ọba toróyìnbó ló ń control wọn. So ibi tágbára yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn, tó ti bẹ̀rẹ̀ sí ṣe mọ̀nàmọ́ná.
Ìyẹn àwọn ajẹ́lẹ̀.
Àwọn ajẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe mọ̀nàmọ́ná ní ìlú Ìmẹ̀sí Ilé títí tó fi dé ṣe débi pé ìgbà tó máa ṣe débi pé ọkùnrin kan wà ní Ìmẹ̀sí Ilé, ní Òkè Ìmẹ̀sí, wọ́n ń pè ní Fábùnmi. Àwọn ajẹ́lẹ̀ wá lo agbára wọn, torí obìnrin tó bá wù wọ́n náà máa ń nawọ́ sí káàkiri ilé, tó bá dẹ̀ ti nawọ́ sí náà náà máa mú ní ìyàwó tiwọn. So bọ́n ṣe nawọ́ sí ìyàwó tí Fábùnmi nìyẹn, wọ́n fi bá ipá, wọ́n fi bá lò. So láti ibẹ̀ yẹn lọ, Fábùnmi ní alágbára ni. Ṣùgbọ́n tó dẹ̀ ti ṣerú nǹkan bẹ́ẹ̀ fún ìyàwó ẹ̀ tó gbó tó fẹ́ fẹ́ gangan, kò tí ì fẹ́ sílé, ṣùgbọ́n nǹkan tó fẹ́ fẹ́ ni tó ti ṣerú ẹ̀. Ibi tí wàhálà yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn.
Lẹ́kìtì.
Ní Èkìtì, Òkè Ìmẹ̀sí Èkìtì. So ibi tí wàhálà yẹn tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Ibẹ̀ ni Fábùnmi náà ti ṣí ogun títí ẹ̀. So bí Fábùnmi ṣe ṣí ogun títí ẹ̀, ogun tó ṣí yẹn, òun ló dá sẹ̀ríà fún àwọn ajẹ́lẹ̀ ìkan lára wọn. So sẹ̀ríà tó dá fún wọn yẹn, òun làwọn yẹn náà fi wá ṣí ogun. Ògèdèngbé dẹ̀ ní Ìbàdàn ló wà, ọmọ ogun àwọn tìbàdàn ni. So ìgbà tó máa bẹ̀rẹ̀ ogun yẹn, àwọn Ìbàdàn wa ní ókè o, ó yá o, Ògèdèngbé ní tactics, ó dẹ̀ ní gbogbo ẹ̀, ó yá.
Kó lọ kojú àwọn ajẹ́lẹ̀.
Wá lọ. Àwọn kó lọ kojú àwọn Fábùnmi ní Òkè Ìmẹ̀sí.
Sáwọn Ìbàdàn support ajẹ́lẹ̀ ni?
Àwọn Ìbàdàn, ọ̀dọ̀ wọn ni Ajẹ́lẹ̀ ti lọ sí Èkìtì. Àwọn ló ní Ajẹ́lẹ̀.
Bàbá, ẹni lára ohun tí àwọn lè gbàgbé, àbí ká sọ pé nǹkan tí ó dá ogúnlẹ̀ náà ni ìwà tí àwọn ajẹ́lẹ̀ wù látàrí bí wọ́n ti ṣe kí obìnrin àfẹ́sọ́nà Fábùnmi Òkèmẹ̀sí, wọ́n kì í mọ́lẹ̀, wọ́n fipá bá lò pọ̀. Kí ló ṣẹlẹ̀?
Ẹ ní àsìkò tó ń ṣe kinní yẹn, Fábùnmi náà alágbára ni ní Òkè Ìmẹ̀sí. So ìgbà tó ń wá rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ yẹn dùn gan. So kíká lára tó ká lára lòun fi wá wò wípé ọ̀rọ̀ yìí, òun ò ní jẹ́ kó lọ bẹ́ẹ̀. Lòun náà wá dáná fún àwọn ajẹ́lẹ̀ yẹn, ló dáná fún wọn ya pé ẹ lè máa bá báyìí lọ ládùúgbò wa.
Àwọn ajẹ́lẹ̀ tó wá láti Ìbàdàn.
Ẹ ò pé ẹ lè máa bá báyìí lọ. Wọ́n ní má fi oko mi dá ọ̀nà, ìjọ kan lèèyàn máa ń kọ́. Bó ṣe kọ ìyà yẹn nìyẹn. Ìyà tó kọ̀ yẹn, òun làwọn Ìbàdàn wá wò pé ah ah, ẹ̀yin aráàlú yẹn mọ̀ gbójúgbóyà, ẹ lè ṣerú nǹkan báyìí. Làwọn náà fi wá wò pé the next thing nǹkan tó lè ṣe náà ju pé kán ṣí ogun wá bá wọn níbẹ̀, kán fìyà jẹ wọ́n.
Láti Ìbàdàn.
Láti Ìbàdàn, pé kán fìyà jẹ wọ́n. Ògèdèngbé fúnra rẹ̀, Ìbàdàn ni wọ́n ti ló ń bá jagun, ọmọ ogun Ìbàdàn ni. So tó fi ń ja ogun ti àwọn tí tó wá láti àwọn ogun Fúlàní ayé ìgbà tó fẹ́ wọnú Òṣogbo wa, ogun Jálùmí. So ibi tó ti bẹ̀rẹ̀ yẹn, ibẹ̀ ló ti recruit Ògèdèngbé pé ó yá, wà lọ. Òun wá sọ pé ókè o, àwọn èèyàn ti tòun lélẹ́yìí, òun ò lè lọ bá wọn jà láéláé.
Ìyẹn Fábùnmi Òkèmẹ̀sí.
Ògèdèngbé ó lóun ò ní parapọ̀ mọ́ Ìbàdàn.
Láti kógun ja Fábùnmi Òkèmẹ̀sí.
Láti kógun ja Òkè Ìmẹ̀sí àti Ìmẹ̀sí ilé. Bó ṣe yapa ní ẹ̀yìn wọn náà nìyẹn. Àwọn tí ìgbà tó gún dẹ̀ ti bẹ̀rẹ̀ náà, àwọn tí Ìmẹ̀sí ilé, Òkè Ìmẹ̀sí, wọ́n ti ránṣẹ́ sí Ògèdèngbé pé wá, a nídìí àsìkò yìí la fẹ́ ẹ láti ràn wá lọ́wọ́ o, ìwọ làwọn gbọ́kànlé. Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, àwọn Ìbàdàn fẹ́ ja ogun yẹn, wọ́n bẹ̀rẹ̀ láti bí Ifẹ̀ ni, wọ́n lọ mú láti Ọ̀yọ́ àti Ifẹ̀ náà ti bẹ̀rẹ̀ pé òkè ogun tó ń lọ yà fẹ́ jà, ká kó gbogbo láti Ifẹ̀, ká kó gbogbo wọn lẹ́rú. Tí ò bá jẹ́ pé Ògèdèngbé tó lọ́wọ́ sí ọ̀rọ̀ yẹn ní ìgbà yẹn, wọ́n á rí ṣe. Irú láti Ifẹ̀ dé Iléṣà, Èkìtì, Àkókó, gbogbo ẹ̀, Ìbàdàn ní gbogbo wa ìbá máa sọ lẹ́nu pátápátá. Ṣùgbọ́n a dúpẹ́ pé ó darapọ̀ mọ́ wọn. Ó ní ojú ogun tiẹ̀, ó ní base tiẹ̀, ó ní bùjókòó tiẹ̀ sí Ìmẹ̀sí ilé lórí àpáta ńbẹ̀. Tá a bá sọ̀rọ̀ débẹ̀ náà, a máa rí gbogbo orí àpáta. Ogun yẹn, wọ́n jà fún ọdún 16.
16 years.
Bẹ́ẹ̀ ni, kó tó di pé
Ogun Ìbàdàn tí tàwọn Òkè Ìmẹ̀sí mọ́ ti Ògèdèngbé.
Èkìtì Parapọ̀ ni wọ́n.
Òun náà ló padà di ogun Èkìtì parapọ̀.
Èkìtì Òun náà ni ó padà wá di Kíríjì, ogun Kíríjì, torí ìbọn tí Ògèdèngbé ń lò láyé ìgbà yẹn, wọ́n wá sọ pé wọ́n máa ń kì í ní oríkì kan. Wọ́n ní owó tí Ògèdèngbé fi ń rọta, tó fi ń ra ẹ̀tù, kò sẹ́ni tó mọ bó ṣe rí, torí tactics ogun ẹ̀ ó lágbára láyé ìgbà yẹn. So ọ̀rọ̀ yẹn, bó ṣe ń lọ, bó ṣe ń lọ títí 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 nìyẹn fún ọdún 16 yẹn, táwọn òyìnbó wá rí mọ̀ pé ogun yóò fẹ́ ní ìparí rárá, torí wọn lè kò sí bó ṣe lè gbé Ìbàdàn ṣe lè borí wọn. Wọ́n wá ọ̀rẹ́ ní Látòsà àtògèdèngbé. Ọ̀rẹ́ ni wọ́n jẹ́ tímọ́tímọ́, tán jọ ń bára wọn gbé, tán jọ ń bára wọn ṣe nìbàdàn. So ṣùgbọ́n gbà tógun ti dé, tó ti di ogun ìlú sí ìlú, wọ́n ti wá di pé wọ́n kọ̀yìn síra wọn, wọ́n wá kọjú ìjà síra wọn. Ṣùgbọ́n títí náà, àwọn tó máa bógun lọ bógun lọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ògèdèngbé ò bógun lọ, ó fọwọ́ rọrí kú ni sí Iléṣà kó tó di pé gbogbo àwọn òyìnbó wá ní kó
Lẹ́ni ọdún mélòó?
Bí 88 years ló lò.
Ló lò.
Bẹ́ẹ̀ ni, kó tó di pé ó jáde láyé. So àwọn òyìnbó dẹ̀ ní kó fọwọ́ sí pé òun ò ní jà jà mọ́ òun, òun ti jáwọ́ ìjà dúró. Ó dẹ̀ dáwọ́ ìjà dúró, gbogbo nǹkan wọ́n fòpin sí. Òyìnbó wá pọ́nlé wọ́n ọ̀nà ẹ̀, òun náà fi wá ṣe cenotaph kan sí Iléṣà ní Ìrántí Ògèdèngbé leléyìí pé a gbé síbẹ̀ fún ẹ ká fi máa ṣe ìrántí pé o ja ogun, o dẹ̀ ṣíwọ́ ogun láti máa jà ní pẹ̀lẹ́kùtù. So bí gbogbo nǹkan bó ṣe wá sí òpin nìyẹn, tán sign treaty láyé ìgbà yẹn.
Bàbá, tí a máa ń sọ nípa àwọn akọni, tí a máa ń sọ nípa àwọn alágbára èèyàn, wọ́n ní bẹ́ẹ̀ lómi bá jagunjagun, ó lè derin, bó bá jagunjagun, ó lè dẹfọ̀n. Wọ́n lé ẹlòmíì pàpà àmọ́ yíra padà kó di kìnìún. Lórí agbára wo gan ni Ògèdèngbé ń lò ń gbà ayé ẹ̀ lẹ́yìn bá gẹ́gẹ́ bí àrọ́bá?
Agbára tí àwa bá ní àrọ́bá ni wípé ó ní agbára kan kò, ṣùgbọ́n kò ní olóògùn pé ẹnìkan ló ń ṣe oògùn fún pé mo mọ ìdí oògùn ẹ̀. Ṣùgbọ́n agbára tèmi gbọ́njúmọ̀ tí mo bá lára àwọn agbára ẹ̀ lọ́wọ́ bàbá, torí òun ló Ògèdèngbé ló bí bàbá tó bí bàbá mi.
Bàbá kẹrin ni Ògèdèngbé sẹ́yìn.
Ogun Kírìjì, ọwọ́ àwọn òyìnbó Jámánì ló ti máa wá láti Ìjẹ̀ṣà wá gba ibẹ̀ ní Egbin yẹn, omi wà ńbẹ̀, òkun wà ńbẹ̀, àlàgbàlúgbú ibẹ̀ ni àwọn òyìnbó yẹn máa ń dúró sí.
Ní Èkó ń bí, ní Kòdú ń bí.
Ní Kòròdú ń bí.
Ayé pé Ògèdèngbé ó tán débẹ̀, ó rìn débẹ̀.
Òun ló kọ́kọ́ tẹ ìlú yẹn dó níbi tí àwọn òyìnbó máa ń dúró sí ẹ̀, ibẹ̀ lòun máa ń lọ. Ẹrú tí wọ́n bá kó fún, gbogbo nǹkan tó bá kó fún ní nǹkan tó jẹ́ bí nǹkan míì tí ò ní wúlò fóun, òun ló máa kó lọ síbẹ̀ yẹn láti fi gba nǹkan ìjà lọ́wọ́ àwọn òyìnbó tó ń wá láti Hamburg ní ayé ìgbà yẹn. Òun ni tactics tó ń lò náà fi sọ ogun yẹn ní ogun Kírìjì, torí nǹkan tó bá gbà ń bẹ̀ yẹn, ó máa ń yọ bí kìnìún tó ń lò láyé ìsìn tó máa jáde, tó máa jáde bí bọ́ǹbù pípì.
Bí bọ́ǹbù
So ibi tó bá kanlẹ̀ sí, kò sí ẹni tó lè yè ń bẹ̀. Ó dẹ̀ ní orí àpáta tó ń dúró sí, tó ti ń wo, tó ti ó ní ṣíà, òkúta ló fi gbẹ́ ibùjókòó ní ṣíà tó fi ń jókòó. Ẹ pé kò síbi tí ò rí, a máa rí Ìgbàjọ, a máa rí Ìmẹ̀sí ilé, a máa rí Òkè Ìmẹ̀sí, gbogbo ìlú tó wà ní agbègbè yẹn. So tí ọ̀tá bá ń bọ̀, ó ti rí wọn. Òun náà dẹ̀ ní gẹ́gẹ́ bí abẹ́ òkúta kan níbẹ̀ tó fi ṣe ilé tó ń dúró sí.
Ilé agbára.
Ilé agbára. So gbogbo bẹ̀yẹn lé ibi tó ti rí agbára tiẹ̀, kò ṣe agbára àgbélẹ̀rọ pé ẹnìkan ló ń ṣe.
Àbí bàbá aláwọ̀ kan ló ń kí fún ló ń dífá àbí ló ń kífá fún wọn?
Abínibí ni gbogbo nǹkan tó ń ṣe. Àwọn àgbà ayé ìgbà yẹn ti mọ̀ pé Ifá, wọ́n ti rí Ifá sí pé wọ́n máa bí èèyàn kan tẹ́ pé ó máa ní agbára yẹn. Òun mo ti sọ lákọ̀ọ́kọ́ bẹ̀rẹ̀ pé wọ́n bí gẹ́gẹ́ bí wọ́n ṣe bí Jésù yẹn, tí ò sí pé bóyá ó lọ gba agbára lọ́wọ́ èèyàn kan, agbára yẹn ti wà. Ìjọ tán bí gangan gangan gangan, ìjọ yẹn náà ni màmá ẹ̀ kú.
Iye màmá jáde láyé.
Bẹ́ẹ̀ ni. Òun gangan bí tán gbé sí ìjà lọ́ bò ó lára ni. So bó ṣe dàgbà ẹ̀ náà, bó ṣe ń dàgbà náà, ọmọ líle ni, ọmọ líle ni. Òun ló fi di pé àwọn Ìbàdàn wa sọ wípé òkè o, àwọn ní wọn, torí ìgbà yẹn náà wọ́n máa ń mú àwọn èèyàn káàkiri, àwọn ọmọ tó bá jẹ́ pé
Àwọn jagunjagun Ìbàdàn ló tọ́.
Ló tọ̀. Ó bẹ̀rẹ̀ láti ẹni tó kọ́kọ́ yàn ní ààyò ọ̀rẹ́ ààrẹ Ààrẹ Látòsà tó yàn ní ọ̀rẹ́ ní ayé ìgbà yẹn.
Látòósà.
Wọ́n jọ bẹ̀rẹ̀ ni. Ó wá já sí pé ìgbà tí ààrẹ Látòsà gan kú sí ojú ogun ní Ìmẹ̀sí Ilé, Ògèdèngbé láti lo bí tó gbin igi síbẹ̀, tó jókòó ti igi pèrègún yẹn tó fi ń dárò ọ̀rẹ́ ẹ̀ títí títí tí ogun yẹn fi rọjú. So ibi tí ọ̀rọ̀ yẹn bó ṣe lọ, ó pọ̀ gan.
Ṣùgbọ́n nínú àrọ́bá, nínú ìtàn tí ẹ sọ fún wa lórí ètò yìí, ẹni bí ìpele kẹrin ni ẹ̀yin wà sí Ògèdèngbé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin wà níkàlẹ̀ báyìí.
Bẹ́ẹ̀.
Ẹni bàbá, bàbá yín náà ní bàbá.
Bẹ́ẹ̀ ni.
Bàbá tó wá bí bàbá bàbá, àwọn ni Ògèdèngbé gbogbo ilẹ̀ Ìjẹ̀ṣà.
Bẹ́ẹ̀ ló bí, Bẹ́ẹ̀.
Ẹ sọ náà pé wọ́n ní abọ́ fẹ̀rẹ̀gẹ̀rẹ̀ kan tó fi ń jẹun.
Bẹ́ẹ̀
Ẹ jẹ́ pé ẹ̀ẹ̀kan náà ni wọ́n ń jẹ.
Ẹ̀ẹ̀kan ni.
Ṣé iwin ní Ògèdèngbé ni àbá ń jẹ̀nú èèyàn?
Níwájú Ògèdèngbé ni wọ́n máa pè lẹ́yìn, Ògèdèngbé ni wọ́n máa pè láàrin, pàṣílẹ̀, pàṣọjà, pàṣíkòtò, pàṣígegele. Ògèdèngbé ń pè ọ́ òdìbá bí wà rẹ bá fọre, bí tògèdèngbé ó fọre, òkẹ́ran Ògèdèngbé.
Balógun, balógun, balógun Èkìtì balógun, olórí ogun.
Kó kì í kọ́ bálá, kó ní kọ́ lẹ́jọ́ kó má
Olórí Àjàní o, Àjàní, Àjàní, dákúnjẹ́ ìràn lọ́nà orin, abẹ́rẹ́ lé gbogbo gbòòrò.
Àsọ̀kò Èkìtì tí ìsọ̀bù àkókò. Bàbá rẹ̀ ní ẹbí máa tún ìlú ẹjọ́. Wọ́n ní bó o sí lé ọkọ̀ ṣe lọ ogun bẹ́ẹ̀ bàbá rẹ̀ takú títí òbí wájú bí ogun ògèdè gbé ọbẹ̀ òbí kíkún. Bàbá rẹ̀ wá lókè àlẹ́yẹ lẹ́bí bàbá rẹ̀ oníjẹ̀sọ́ máa roko oníjẹ̀sọ́ máa.
You dey find real Yoruba gist, culture, truth and vibes? Na here e dey. Arole Baba 1010 Media, no dull am, subscribe sharp sharp.
Ògèdèngbé, Ògèdèngbé táwọn èèyàn máa ń sọ, ilẹ̀ Ìjẹ̀ṣà nìkan ní nípìnlẹ̀ ẹ̀ wà, níran ẹ̀ wà ló ti ṣẹ̀ ní àbógèdèngbé wà káàkiri?
Ògèdèngbé wà káàkiri lórílẹ̀‐èdè Àkókò Ẹ̀dó àti nílẹ̀ Yorùbá àti títí dé ìpínlẹ̀ Èkó, dé Ìjẹ̀bú ní Ògùn State, bí Ògèdèngbé ṣe tàn káàkiri, torí jagunjagun ọkùnrin ni. Gbogbo ibi tí ó bá ti lọ, tó ti ń jà, tó ti lọ ń ra ọjà bíi àwọn ẹ̀tù ìbọn tó fi ń ja ogun, gbogbo ibẹ̀ náà ló ń tẹ̀dó sí, ló dẹ̀ níyàwó sí, ló ń bímọ sí.
Bàbá, Ògèdèngbé, ìlú wo la lè ta mọ́ gan pé ọmọ ìlú bíi báyìí ni, ibi gan ló ti ṣẹ̀ wá kó tó máa na ọjà káàkiri, ìlú wo?
Wọ́n bí ní ìlú Iléṣà níjẹ̀ṣà, agbègbè Ìjẹ̀ṣà, ibẹ̀ náà bí Ògèdèngbé sí. So wọ́n bí ní ìbí akọni. Ìbí akọni tí wọ́n bí náà ni wípé bí àwọn onígbàgbọ́ ṣe máa ń sọ, tí wọ́n ní wọ́n bí Jésù ní Jerusalem. So bí wọ́n ṣe bí òun náà, àwọn òdífá ayé ìgbà yẹn wọ́n ti sọ fún àwọn Ìjẹ̀ṣà wípé wọ́n máa bí èèyàn kan o ní ìgbà báyìí báyìí, òun ló dẹ̀ máa jẹ́ olùgbàlà fún wọn ní ọjọ́ iwájú. So ọwá tí ó wà láyé ìgbà yẹn, ó wá fi ojú sọ́nà torí ìlú ò tí ì pọ̀, ó fojú sọ́nà wípé ókè o, ó yan gbogbo àwọn atọ́kùn wípé tó bá fẹ́ máa ṣe nǹkan kan o, kán máa ṣọ́ ọmọ tó máa bí tó bá jọ́kùnrin ní wákàtí báyìí, lásìkò báyìí, lásìkò báyìí. So lásìkò ìgbà yẹn náà ni wọ́n bí Ògèdèngbé. So wọ́n tọpinpin ẹ̀ dé inú ìlú ibi tó bí sí ní Àtòrì, wọ́n dẹ̀ rí bẹ́ẹ̀ náà.
Àtòrì.
Àtòrì Ìjẹ̀ṣà. Ó dàbí ẹni pé máìlì bíi 46 ní sí Iléṣà ní ìletò yẹn. So ibẹ̀ náà ti tọpinpin ẹ̀, tán dẹ̀ wá rí bẹ́ẹ̀. Láti ìgbà náà ló ti bẹ̀rẹ̀ sí dàgbà, bẹ̀rẹ̀ sí dàgbà kó tó di pé ó di ológun.
Bàbá, ká tó tẹ̀síwájú sà, òǹpìtàn ilẹ̀ Yorùbá lẹ́yìn ni tẹ́ fi mọ̀ nípa Ògèdèngbé, àbó lè ṣe jẹ́ sí Ògèdèngbé gan?
Mi ò kí ń ṣe òǹpìtàn, mo jẹ́ àrọ́mọdọ́mọ Ògèdèngbé. Ògèdèngbé ló bí bàbá tó bí bàbá mi. So mo jẹ́ bí ìran kẹrin sí Ògèdèngbé fúnra rẹ̀. So ní àsìkò tá à ń sọ̀rọ̀ yìí báyìí, èmi ni àrólé Ògèdèngbé.
Nílé lóko àti lẹ́yìn odi.
Nílé lóko àti lẹ́yìn odi, èmi ni àrólé Ògèdèngbé, àrólé Táyọ̀ Ògèdèngbé.
Bàbá, nígbà tẹ ní ọwọ́jà Ògèdèngbé wà káàkiri, ẹ sì lẹ́bi ní gbogbo yín, ọmọ ọmọ rẹ̀ sì ní gbogbo wọn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà wo lẹ̀ ń gbà fi sọ̀rọ̀? Ǹjẹ́ ìjòkó tiẹ̀ ń wáyé? Ǹjẹ́ àsọyépọ̀ tiẹ̀ ń wà?
Nínú ẹbí wa, a máa ń ṣe ìpàdé mọ̀lẹ́bí lẹ́ẹ̀kan lóṣooṣù. Ṣùgbọ́n ìpàdé yẹn ò lọ dáadáa torí wípé àwọn tó wà ní ìlú Iléṣà nìkan ló ń rí ìpàdé yẹn ṣe. A dẹ̀ ní ẹbí sí Èkó níbẹ̀jú Lẹ́kí, a ní sí Ẹ̀gbin, a dẹ̀ ní káàkiri káàkiri títí dábẹ́òkúta dé Ṣàgámù, Edo State. So àwa parapọ̀ pé ká máa ṣe àjọṣe kan ní ọdọọdún tá a bẹ̀rẹ̀ pé ká máa ṣe ní ìrántí Ògèdèngbé Agbógungbòrò. A bẹ̀rẹ̀ 112 years. Ó kú ní 1910, so ó pé 112 years ní 2020.
Lọ́mọ ọdún mélòó kó tó di pé ó jáde láyé?
Ó ti wọ bí 82 kó tó jáde láyé.
Láàárín àwọn tí wọ́n jẹ́ jagunjagun nílẹ̀ Yorùbá, kí ni Ògèdèngbé fi yà sáwọn yòókù?
Ìyàtọ̀ ẹ̀ ni wípé ìgbà tán bí àwọn ìlú Ìbàdàn ló jẹ́ orísun Ọ̀yọ́ State. Ibẹ̀ ni àwọn ìjọba òyìnbó fi ṣe ibùjókòó. So ìgbà tí wọ́n bí àwọn Ìbàdàn ni wọ́n pe Ògèdèngbé kó wá máa bá wọn ja ogun, ló ń bá wọn ṣiṣẹ́ papọ̀. So àwọn Ìbàdàn tó pè kó wá máa ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú wọn, àwọn náà ló pè, àwọn ni wọ́n kó ogun lọ sí Èkìtì. Ìbàdàn fẹ́ gba, wọ́n ń ṣe ajẹ́lẹ̀ bẹ́ẹ̀, àwọn ló ń gbowó ilẹ̀, gbowó gbogbo ẹ̀. Torí bẹ́ẹ̀ ni ìpilẹ̀ṣẹ̀ àríwá Western Region láyé ìwọ̀ tó Wà nígbà náà lọ́hùn.
ìwọ̀ oòrùn tó wà nígbà náà lọ́hùn.
So àwọn Ìbàdàn wá fẹ́ lọ máa ja ogun. Ó dẹ̀ wà lára sójà àti Ìbàdàn, lára àwọn ọmọ ogun Ìbàdàn. Wọ́n wá kó àwọn Ìbàdàn náà wà bẹ́ẹ̀ náà, wá kó wọn lọ sí Èkìtì kán wọ́n wá lọ jà láti gba ilẹ̀ bẹ́ẹ̀. So lògèdèngbé wá wò wípé Èkìtì àti Ìjẹ̀ṣà nǹkan kan náà ni wọ́n, òun ò lè lọ torí pé òun ti ń ṣiṣẹ́ bì kan, kóun lọ máa bá àwọn ẹbí òun jà. Bó ṣe fi iṣẹ́ sílẹ̀ nìyẹn pẹ̀lú àwọn ti Ìbàdàn. Bóyá àwọn Èkìtì ṣe pé nìyẹn pé jọ̀ọ́ gbà wá Ògèdèngbé tó rántí ń gbọ́ orúkọ ẹ̀. So bọ́n ṣe pé nìyẹn pé kó wá ràn wọ́n lọ́wọ́, bó ṣe darapọ̀ mọ́ wọn nìyẹn. So òun náà ló jẹ́ kí wọ́n rí ìbẹ̀rẹ̀, bó ṣe rí ìbẹ̀rẹ̀ ogun yẹn, òun ló jẹ́ kí wọ́n rí ìparí ẹ̀.
Ogun wo nígbà náà? Kí lórúkọ ogun náà?
Wọ́n pe ogun yẹn náà, wọ́n sọ ní orúkọ ogun Kírìjì. Ogun Kírìjì ni wọ́n sọ ní ogun Kírìjì.
Oríṣiríṣi wọ́n ní bí ọmọdé ò bá bá tàn àbá àrọ́bá. Bàbá, ẹ má bínú, wọ́n sì ní àrọ́bá sì ní bàbá àtàn ní í ṣe. Nígbà ayé Ògèdèngbé, ṣé òun á máa di erin ní, ó máa ń di ẹkùn ní, àwọn máa ń di ìgalà? Kí ni ohun pàtó kan tí ó jẹ́ ohun mérìírí tí Ògèdèngbé máa ń lò gẹ́gẹ́ bí agbára nígbà ayé ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe bá nù tàn?
Tí mo bá nínú ìtàn ni pé kò ní agbára, pé agbára kéèyàn di erin àbí kó yí padà di nǹkan Kó di ẹfọ̀n.
Ó di ẹfọ̀n.
Ṣùgbọ́n ó ní agbára wípé ibi tó bá jókòó sí lórí àpèrè ẹ̀ tó kọ́, ó fi òkúta ṣe kinní sí orí òkè ní Ìmẹ̀sí Ilé.
Ní Mẹ̀sí Ilé.
Ní Ìmẹ̀sí Ilé, ẹni tó bá débẹ̀ á rí. Wàá gun òkè yẹn lọ bí á tó bí máìlì 4 sísàlẹ̀. Ibẹ̀ ló ṣe òkúta yẹn sí, ló fi òkúta, ó fi gbẹ́ àga fúnra rẹ̀. A máa rí gbogbo nǹkan tó bá ń lọ nísàlẹ̀, a máa rí Ìgbàjọ, a máa rí òkè Ìmẹ̀sí. So ibẹ̀ ló ṣe. Kò ní agbára kankan o, special agbára kankan. Abínibí ni agbára titi ẹ̀. Ó dẹ̀ ń lò, ó dẹ̀ ń wúlò fún. Kò ní babaláwo, kò dẹ̀ lólógùn.
Rárá.
Kò ní babaláwo, kò sí nínú ìtàn pé ó ní babaláwo, kò dẹ̀ sí nínú ìtàn pé ó lóògùn. Nǹkan tó ń ṣe láyé ìgbà ojú pé kan gún tábà, tábà nìkan ló ń fi sẹ́nu. Òun ló ń fún ní agbára, ló ń ro ní agbára.
Bí energizer.
Bẹ́ẹ̀ ni.
Amára ẹni yá gágá.
Ẹ ò láti fi rìn káàkiri. So ó dẹ̀ ja ogun yẹn, Ọlọ́run dẹ̀ fún ṣe. Wọ́n ja ogun yẹn fún ọdún 16, ogun Kírìjì.
16 years.
Náà fi ja ogun yẹn. Kí àwọn òyìnbó tó wá bẹ̀ẹ́.
Kírìjì.
So gbogbo àwọn Ìbàdàn tó ń bá ja, àwọn ààrẹ Látòṣà, ojúbọ gbogbo ibi tí ó pa wọ́n sí, ẹ̀ tó bá dé Ìmẹ̀sí Ilé á rí bẹ́ẹ̀.
Ṣóun ló pa Látòòsà ni?
Nínú
Àbí tó àbáwọn ọmọ Látòòsà, àwọn jagunjagun Ìbàdàn?
Nínú ìwé ìtàn, ojú ibi tí Látòṣà a lọ síbẹ̀ ní ọdún tó kọjá lọ, tí mo kó gbogbo àwọn mọ̀lẹ́bí lọ síbẹ̀, ojúbọ ojú ibi tí ó pa Látòṣà tó ti fojú kojú, ibẹ̀ náà ní Látòṣà, ibẹ̀ ló kú sí. So bó ṣe wà nínú ìtàn nìyẹn.
Lọ́jọ́ tí wọ́n pàdé.
Lọ́jọ́ tó pàdé, ìjọ ẹ̀ náà ló jáde láyé.
Ló ń kà ní méní méjì mẹ́ta, ìyàwó Ògèdèngbé tó mélòó tẹ́ bá nù tán?
99 ìyàwó ẹ̀.
99.
Yes.
99.
99.
Ni ìyàwó tó ní káàkiri ilẹ̀ Yorùbá.
ní ìyàwó tó Torí gbogbo nǹkan tó fà á ni wípé tó bá wọ ìlú ibì kan, tàbí tí ó bá sọ pé òun ń bọ̀ o, mo fẹ́ gba Èkìtì kọjá o, Àkókò Èkìtì o, àbí Ọ̀wẹ̀nà Èkìtì, àwọn aráàlú yẹn á ti gbọ́ wípé ó ń bọ̀, pé Ògèdèngbé fẹ́ gba ìlú wọn kọjá o. Wọn ò ní fẹ́ jẹ́ kó gba ìlú yẹn kọjá. Wọ́n dẹ̀ mọ̀ pé nǹkan tó lè fi tù lójú náà ni ọ̀rọ̀ obìnrin.
Wọ́n á kó obìnrin pàdé ẹ̀, wọ́n á dẹ̀ kó ẹrú pàdé ẹ̀ ní ẹnu ọ̀dàn ìlú wọn. Á dẹ̀ gba ẹ̀yìn ìlú wọn. Ṣùgbọ́n kó tó gba bẹ̀ kọjá, kò ní kọjá lọ bẹ́ẹ̀. Á ní ibùjókòó. Á jókòó síbẹ̀ fún bí àìmọye oṣù. So ìyàwó tó bá dẹ̀ ti ń lọ, kò ní mú ìyàwó dání. Torí nǹkan tí ò ṣe mú ìyàwó dání ni pé wọ́n á tún pè é, ó fi bẹ̀ yẹn ṣe ibùjókòó ni. Wọ́n á tún ti pè é ní àkókò pé nǹkan kan tó ti ń ṣe wá o, bóyá ẹranko kan ń yọ wá lẹ́nu o, ó ń pa wá léèyàn o, ó ń pa kinní kan o. Òun náà ló máa lọ bá wọn bẹ̀. Á lọ bá wọn pa ẹranko yẹn. So ìyàwó tó tán fún náà á bímọ. So wọ́n ti tẹ̀dó síbẹ̀ nìyẹn. So nǹkan tó fà á tí àwọn ọmọ Ògèdèngbé fi wà ní Arigidi Àkókó, Edo State o, gbogbo Èkìtì ni wọ́n wà fún ní oríkì Ọ̀ṣọ́kọ Èkìtì, Ṣọkọ Àkókó.
Ọ̀ṣọ́kọ Èkìtì, Ṣọkọ Àkókó.
Ṣọkọ Ẹni Àkókó ń bímọ sìn lẹ́sẹ̀ òkè.
Ẹ tẹ̀síwájú bàbá, oríkì ẹ̀mí kẹ́ ẹ tẹ̀síwájú.
Wọ́n ní akọ ẹmọ́ tó ń béèrè ìjà àná lọ́wọ́ ológbò. Gúdúgúdú àbẹ̀yìn jákànjàkan. Ẹni kúkúrú bí ikú. So oríkì ẹ̀ ó pọ̀ lọ rẹpẹtẹ.
Ó pọ̀.
Tá a bá ní ká dẹnu lé, a lè kí tán.
Bàbá lè ní lára ọ̀làjú, lára kó lè dá, lára kí ó mọ̀ bá dé ní ìgbàgbé ló bí Ògèdèngbé Foundation.
Bẹ́ẹ̀ ni.
Ọdún wo lẹ dálẹ̀?
Láti bí ọdún bíi 5 sẹ́yìn báyìí ni mo ti dá sílẹ̀. Ká fi ní àkójọpọ̀ torí gbogbo àwọn ọmọ tó ń bí ní ayé ọ̀làjú, tó bá béèrè lọ́wọ́ wọn wípé ta ni Ògèdèngbé gan, wọn tẹ̀ mọ́. Ọmọ míì wà gan tán bí ní Iléṣà nílùú ibi tán bí sí. Tó bá béèrè lọ́wọ́ ẹ̀ pé ta lògèdèngbé, kò mọ̀. Tó bá béèrè lọ́wọ́ ọmọ tán bí sí Ìbàdàn náà, ta lògèdèngbé, kò mọ̀. Ṣùgbọ́n ní ayé 1960, ìwé wà, ìtàn Yorùbá wà, ó wà nínú ìwé ìtàn tán kọ Ògèdèngbé, gbogbo àwọn jagunjagun ilẹ̀
Yorùbá, ilẹ̀ káàárọ̀ òjíire.
Káàárọ̀ òjíire tán kọ sí. Ṣùgbọ́n àṣà ti fẹ́ máa parẹ́, so ìyẹn ló mú kí Ògèdèngbé Legacy Foundation kó wáyé láti lè máa sọ nípa Ògèdèngbé gangan fúnra rẹ̀. A dẹ̀ ti bẹ̀rẹ̀ sí í ṣe ìrántí ẹ̀ lọ́dọọdún báyìí. So ọdún eléyìí ló máa jẹ́ 113 láti 1910 tó ti kú. So a fẹ́ kó máa wáyé lọ́dọọdún lọ́dọọdún. Tí ọdún yìí ó máa wáyé ní ọ̀sẹ̀ July 28, 29. 29 gangan ni ọjọ́ tí July 29 ni ọjọ́ tí ó bọ́ sí pé ó jáde láyé.
Bàbá, kí ẹ tó lè ní ẹ tiẹ̀ wá pètèpèrò àní foundation, kí ni àfojúsùn yín fọjọ́ iwájú ìtẹ́gbékalẹ̀ yìí?
Àfojúsùn nǹkan tí mo gbé kalẹ̀ ni wípé gẹ́gẹ́ bí mo ṣe rí ọ̀rọ̀ ìtàn Ògèdèngbé, ó ti wà ní ìlú Ìbẹ̀jú Lẹ́kí, ó ti wà ní Egbin, ó wà ní Edo State.
Egbin lẹ́gbẹ̀ẹ́ Ìjẹ̀dẹ̀ ní Kòròdú.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ ló ti ń lọ ń gba ọta àbọ̀n tó ń lò láti ọwọ́ àwọn òyìnbó Jámánì láyé ìgbà yẹn. Kò dẹ̀ sí ẹ̀dá alààyè kan tó ń gbé bẹ̀, òun náà lẹ́ni àkọ́kọ́ tó discover bẹ̀ yẹn.
Gẹ́gẹ́ bí ìtàn ṣe sọ.
Bí gẹ́gẹ́ bí ìtàn ṣe sọ, òun lẹ́ni àkọ́kọ́ tó wádìí ibẹ̀ yẹn, tó débẹ̀ lébùté ibẹ̀ ló ti ń dá àwọn òyìnbó yẹn máa ń dúró tó bá ti fẹ́ wọnú Èkó, ibẹ̀ ló máa dúró sí ti já ẹrù díẹ̀. Òun náà á dẹ̀ fẹ́ gba tábà, á dẹ̀ fẹ́ gba ẹ̀tù ìbọn.
Láti Èkìtì àbí láti Iléṣà wá síbẹ̀ yẹn?
Nínú ìwé ìtàn a gbọ́ wípé wọ́n ń pè nǹkan kan ní Kánàkò. Kánàkò yẹn ló ń lò. Kò dẹ̀ ní kó, kò ní kó àwọn ọmọ ogun ẹ̀ dání, torí òun nìkan ni agbára kìíní yẹn wà fún láti lò. Òun náà á débẹ̀ yẹn, á dẹ̀ gba nǹkan tó bá
Bàbá, nígbà náà lọ́hùn, à ń kọ lẹ́tà, à ń pè ní lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ sí bó o ní Ògèdèngbé ṣe ń bá àwọn òyìnbó sọ̀rọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe bá nù tàn?
Bí mo ṣe bá nínú ìtàn ni wípé òun wò ó ní àwọn pé kò sí ìwé ìtàn yẹn, ó máa ń jẹ́ kó wò wípé ibì kan ní orísun tí àwọn ọ̀rọ̀ ìpínlẹ̀ Nàìjíríà, ibi báyìí ni ọkọ̀ ojú omi tó jẹ́ èbúté, àwọn kan báyìí ni òyìnbó aláwọ̀ funfun Tó ń wá síbẹ̀, ibi tó ń gbà lélẹ̀, ibi tó máa gbà wọ́n wo ojú omi yẹn pé ibi tó ń gbà lélẹ̀, òun ló fi ń dé gbogbo ibi tó ń dé yẹn.
tó ń wá bẹ̀.
Àti pé àwọn èèyàn láti agbègbè yẹn náà Ní ayé ìgbà yẹn, àwọn ẹranko burúkú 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 wà nínú Ìbẹ̀jú Lẹ́kí. Ẹranko burúkú burúkú wà. So tó yẹ pé tóun bá ti, tó bá ti gbúròó ẹ̀, tó ń yọ wọ́n lẹ́nu, tó ń pa wọ́n lọ́mọ, tó ń pa wọ́n ní gbogbo nǹkan, wọ́n á wá ránṣẹ́ sí i. Ó ní bí wọ́n ṣe ránṣẹ́ síra wọn pẹ̀lú ẹlẹ́ṣin láti gbé èèyàn dìde. Kán lọ sọ fún pé, jọ̀ọ́ o, à ń gbórúkọ ẹ o, ìwọ ló ń jagun fáwọn bí báyìí báyìí tó dẹ̀ ń ṣẹ́gun, jọ̀ọ́ yọjú sí wa, nǹkan báyìí ń dà wá láàmú ládùúgbò yìí. Nǹkan tó lọ ṣe níbẹ̀jú Lẹ́kí nìyẹn. Ìgbà tó pa ẹranko yẹn sínú igbó, kó lè gbé wá sígboro, ṣùgbọ́n ó gé ìrù ẹ̀. Àwọn ará ìgboro dẹ̀ mọ̀ wípé nǹkan báyìí ló ń ṣe wọ́n. Àwọn àgbààgbà ìlú náà dẹ̀ mọ̀ nǹkan tó ń yọ wọ́n lẹ́nu, ó gé ìrù ẹ̀, ó gbé wá fún wọn. So bí Ògèdèngbé ṣe di onílẹ̀ ní ìlú yẹn ni. Ṣé pé mo sọ fún yín pé àwọn ẹlòmíràn á kẹ́rù fún wọn, á kó Ìyàwó wọn á kó fún.
ìyàwó.
So ní inú Ìbẹ̀jú Lẹ́kí, wọ́n wá wò pé kí la lè ṣe fún wa arákùnrin. Wọ́n wá bu ilẹ̀ fún wọn, fọwọ́ wọn lẹ̀ láyé ìgbà yẹn. Kò dẹ̀ sí pé ìwé lélẹ́yìí pé a ṣèwé, ṣùgbọ́n ó ti wà nínú àdéhùn tí wọ́n pé a ti fún ẹ níyàwó o, a dẹ̀ ti fún ẹ nílẹ̀. So bó ṣe di àwọn ọmọ, bó ṣe bí ìyàwó yẹn ṣe bímọ nìyẹn. Ibi tó bá dẹ̀ ti jagun, ó ti lọ ní tiẹ̀ nìyẹn. Ṣùgbọ́n orúkọ yẹn ó ti wà lákọsílẹ̀ pé Ògèdèngbé o, kò sí méjì nílùú ibìkan, Iléṣà ló ti tẹ̀dó wá.
Òun náà sì ló tàn ká dé ibi tí wọ́n ti ń gbọ́ wọn lénìí.
Òun ló tàn káàkiri dé Dé Àkókó. Tó bá lé ẹnìkan bá lóun Ògèdèngbé ní Àkókó àbí ní anywhere ní Ìbẹ̀jú ní gbogbo ẹ̀, Iléṣà ló ti ṣẹ̀dá wá.
Bàbá,
Ní Edo State, Iléṣà náà ti ṣẹ̀dá wá.
Ẹ̀yin kan ṣe náà ni ẹ pètèpèrò tí ẹ dá foundation sílẹ̀.
Bẹ́ẹ̀.
Àwọn mọ̀lẹ́bí yín ń kọ́? Kí ni ìfọwọ́sowọ́pọ̀ tẹ̀ ń rí látọ̀dọ̀ wọn lórí ẹrù ńlá tẹ́ gbèrú yìí?
Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí náà, èèyàn láti jẹ́ ẹni ìmòye tó nífẹ̀ẹ́ nínú àṣà àti ìṣe àti nǹkan tí bàbá bàbá tó bí lọ́mọ àti bàbá bàbá tó bí bó ti tẹ̀dó wá sílé ayé gan. Èmi ni mo ní ìfẹ́ láti fẹ́ mọ ẹni tí wọ́n tẹ̀ ń dárúkọ ẹ̀, Ògèdèngbé, Ògèdèngbé, kí la ṣe bí gan, kí ló ṣe rí, wọ́n ń pa ní ìtàn fún mi, ṣùgbọ́n mo fẹ́ mọ gbogbo nǹkan tó ti ṣe, òun lèmi fi ṣe. Àwọn mọ̀lẹ́bí náà dẹ̀ darapọ̀, wọ́n darapọ̀ mọ́ mi, àjọ ń fi pẹ̀lú àfọwọ́sowọ́pọ̀ wọn, àjọ kóra wa jọ, àdẹ̀ Ọlọ́run dẹ̀ fún wa ṣe.
Yàtọ̀ pé bí àwọn wá ìtàn káàkiri tàbí àwọn òpé ó yẹ ká máa ṣe mítìnì, ká máa ṣe pàdé, àǹfààní wo tún ni Ògèdèngbé Legacy Foundation tó ṣe fún aráàlú, àbí tí ìtẹ́ tí ń ṣe, àbí ìtẹ́ ní lọ́kàn lọ́jọ́ iwájú? Kí láǹfààní?
Nǹkan tí èmi ti ń ṣe gẹ́gẹ́ bí àti nawọ́ sí ará ìlú, Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ láti jáde lọ sí ìlú òyìnbó. Mo dẹ̀ rí wọn wípé ní ìlú òyìnbó tí mo ní oore ọ̀fẹ́ láti lọ sí, ìjọba nìkan kọ́ ló ń ṣe nǹkan kan fún aráàlú. So èèyàn kan náà tọ́lọ́run bá fi sí lọ́kàn, á ṣe nǹkan fún àwọn ará àdúgbò ẹ̀ náà. Òun lèmi fi ní lọ́kàn pé okay o, àwọn ọmọ aláìní ìyá, ọmọ aláìní bàbá, mo nawọ́ sí wọn. Àwọn opó tí ò tí ì dàgbà, tọ́jọ́ orí wọn ò tí ì lọ rẹpẹtẹ, mo nawọ́ sí wọn. Agbègbè ibi tán bí mi sí náà, mò ń jókòó síbẹ̀ náà. Ẹni tó bá kù díẹ̀ káàtó fún, mò ń ṣe ìrànlọ́wọ́ fún wọn. Àtàkẹ́kọ̀ọ́ o, àti olùtajà o, àti oníṣẹ́ ọwọ́, gbogbo ẹ̀. Nǹkan tí èmi ń ṣe padà fáwọn ará agbègbè mi nìyẹn. Kò dẹ̀ ń ṣe agbègbè mi nìkan, ibikíbi tí n bá ti forí sí, tọ́lọ́run bá ti fẹsẹ̀ mi lé, màá jẹ́ kí n ṣe kó nípa. Àsìkò yìí kò ń ṣe àsìkò ogun mọ́. Kò sógun, kò sí nǹkan kan mọ́. Nǹkan tẹ́mi fi lè sanjọ́ fáwọn aráàlú tí mo dẹ̀ tún wò pé bàbá tó bí bàbá bàbá ńlá mi tó ṣe sílẹ̀, ó ṣe olùgbàlà fún gbogbo àwọn èèyàn tó yí ká Nílẹ̀ Yorùbá, kò jẹ́ kí wọ́n ṣègbè sógun.
nílẹ̀ Yorùbá.
Tó tá bá ní ká máa sọ ní míní méjì, Èkìtì, Ìjẹ̀ṣà ní ayé ìsìn, tó yẹ pé ayé ìsìn ni Ọ̀yọ́ ni gbogbo wa ìbá máa sọ lẹ́nu. Kò ní sí nǹkan kan tó ń jẹ́ Ìjẹ̀ṣà, kò dẹ̀ ní sí nǹkan kan tó ń jẹ́ Èkìtì. Ìbàdàn á ti kó gbogbo àwọn àdúgbò yẹn, wọ́n á ti kó wọn sábẹ́. So, nǹkan tẹ́mi rí.
Ògèdèngbé ló gbà wọ́n kalẹ̀ lọ́jọ́ ogun.
Ló gbà wọ́n kalẹ̀.
Táwọn náà fi dúró gẹ́gẹ́ bí ẹ̀yà àtìrán.
Bẹ́ẹ̀ ni.
Táwọn lè ìpọ́nrí wa rèé.
Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn tó fẹ́ kó wọn lẹ́rú, òun ló gbà wọ́n lẹ̀.
Torí wọ́n dìdí wá bẹ́ẹ̀ ni pé kó jọ, àwọn làwọn rò pé òun ló rò pé ó lè gbà wọ́n lẹ̀. Ó dẹ̀ sa ipá tiẹ̀ náà láti jẹ́ pé kìnìún yẹn ó ṣeé ṣe.
Iléṣà, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, kí ni ojúṣe ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lórí Ògèdèngbé dynasty? Ìjẹ́ ìjọba tiẹ̀ ní nǹkan tí wọ́n ṣe lórúkọ Ògèdèngbé? Ṣó tiẹ̀ ní nǹkan tí wọ́n ń ṣe fúnran lórúkọ yìí tí orúkọ náà tí ò fi ní di ohun àtẹ̀mẹ́rẹ̀ àti ìgbà pátápátá?
Wọn tí ì ṣí ìwé ìrántí kan. Àìmá tí ì ṣí ìwé ìrántí kan yẹn náà, òun ló jẹ́ kí àwa ọmọ ká máa kóra wa jọ pé kí la lè ṣe, bóyá ká tú ìtàn yẹn sọ fún wọn ni. Torí gbogbo àwọn tó ń ṣèjọba ìgbà tó ń ja ogun, wọn tí ì bí wọn. Òyìnbó aláwọ̀ funfun gan tó rí mọ̀ pé ó ṣe ogun yẹn rẹpẹtẹ bẹ́ẹ̀ yẹn, wọ́n gbé ọ̀pá Ògèdèngbé, òyìnbó ló gbé síbẹ̀. Wọ́n ní eléyìí ní ìrántí Ògèdèngbé, wọ́n gbé sí Iléṣà. Àwọn Yorùbá tó jà fún.
Ṣó lè wà ń bẹ̀ dọ́là?
Ó wà ń bẹ̀ dọ́là. Kò ṣeé wú fún wọn torí kò ń ṣe àpapọ̀ ilẹ̀ Odùduwà ló ṣe, òyìnbó ló gbára ló ń gbé síbẹ̀, ó dẹ̀ wà ń bẹ̀ dọ́là.
Wọ́n mọ rírì ẹ̀.
Wọ́n mọ rírì ẹ̀. Àwọn Èkìtì wọ́n fún ní oyè, so wọ́n fún ní oyè, wọ́n fún ní Sẹ́ríkí, Sẹ́ríkí Mẹ̀yàkì.
Èdè Haúsá lẹ sọ yìí, kìí ṣe èdè Èkìtì.
Ẹ pé olùgbàlà wọn.
Ni wọ́n pe Ògèdèngbé nígbà ayé ẹ̀.
Ní Sẹ́ríkí gbà yẹn. So wọ́n fún ní Sẹ́ríkí. Ìgbà tó já ogun tó padà wá, ọba tó wà ní orí àpèrè láyé ìgbà yẹn, torí lásìkò ogun ìlú gan gbóná, ọba gan fi ìlú sílẹ̀ ni. Wọ́n wá sọ fún, kò sọ́ba nílé, bó ṣe dé kò rọ́ba. Wọ́n wá sọ pé Ògèdèngbé jọba ìlú yìí náà, kó máa ṣàpàṣẹ lórí wọn. Ó lóun ò jọba. Ó ní iṣẹ́ tóun gbà ni pé kóun ja ogun. Ó ní tóun bá ti lè jọba, òun á wà lójú kan, òun ò ní lè lọ káàkiri. So ó wá ní kán pe ọba tó ti lọ yẹn, kán pè wá, kó wá padà jókòó sórí ìtẹ́. Òun náà fi pe ọba yẹn wá. Tọba yẹn wá jókòó. Ìgbà tọba wá jókòó ló wá wò pé ó ṣe nǹkan tó lágbára tó báyìí, mo fẹ́ fi oyè kan dá ẹ lọ́lá nílùú yìí. Ló wá fi oyè ọba ńlá, òun ní ọba ńlá àkọ́kọ́ nílùú Ìjẹ̀ṣà, ló wá fi dá lọ́lá pé ìwọ ni ọba ńlá, ìwọ ló dẹ̀ máa jẹ́ igbákejì. Tí n bá fẹ́ ṣe nǹkan, ìwọ ni màá pè. Tí n bá fẹ́ jáde lọ ní ọdọọdún pé à ń ṣe ìwúde Ògún, ilé ẹ̀ ni màá kọ́kọ́ yà sí, tí mo ti máa kàn sí ẹ, màá jẹun lé ẹ, màá pààrọ̀ aṣọ lé ẹ. Títí di ìsìn náà, ilé ọba ńlá ni wọ́n ti ń ṣe ògùn.
Wọ́n sì ń ṣe bẹ́ẹ̀.
Wọ́n sì ń ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ayé ti yí padà láti bí ọdún mélòó kan sẹ́yìn. Oyè tí àwọn Ìjẹ̀ṣà fi dá lọ́lá pé oyè yìí o, ọba ńlá lélẹ̀, ìdílé ẹ̀ ni kó máa jẹ ọba ńlá tá a gbé fún ẹ. So ìtàn ti yí padà, wọ́n ti sọ oyè yẹn di oyè ìlú. So pé ẹni tó bá nífẹ̀ẹ́ sí tàbí tó bá dẹ̀ bóyá agbára owó ni, bóyá nǹkan mìíràn ni o.
Ẹ̀yin tẹ́jọ́ mọ Ògèdèngbé tí wọ́n fi sọ́rí baba ńlá baba yín, bolẹ̀ wá wà, níbo lẹ kọjú sí, bolẹ̀ kọ̀dí sí lórí oyè ọba ńlá yìí nílẹ̀ Ìjẹ̀ṣà?
Kò sẹ́ni tó ń bọ́ba ṣọ̀tẹ̀, kò dẹ̀ sí ẹni tó sọ pé nǹkan tí tọ́ba láṣẹ, nǹkan tí ọba bá ti sọ ní abẹ́ gé. Nǹkan tí aláyélúwà sọ ni wípé oyè yìí o kò dúró nílé yín nìkan. Ẹni tó bá wá láti ọkàn òun, tó bá dẹ̀ ti jíròrò pẹ̀lú àwọn ìjòyè òun, lòun máa fi jẹ ọba ńlá. So àyípadà ti dé.
Àyípadà yìí dé tó ọdún mélòó báyìí sà?
Àyípadà yẹn ti dé, á ti máa lọ bí 20 ọdún sẹ́yìn táyípadà ti dé.
Tí wọ́n ti ń fún ẹlòmíì náà jẹ.
Tí wọ́n ti ń fún ẹlòmíì náà jẹ. So bá a ṣe rí nìyẹn.
Bó ṣe wá rí sà, kí ni àfojúsùn tí yín fún ọjọ́ iwájú Ògèdèngbé Legacy Foundation in another 5 years? Níbo lẹ fẹ́ wà? Níbo ni káwọn èèyàn ti máa retí àjọ tẹ́ ẹ dálẹ̀ yìí?
Ibi tí àfojúsùn ti tèmi wà ní wípé ká tú ìtàn kọ, àwọn ọ̀rọ̀mọdọ́mọ wa kan gbọ́ ìtàn bí bàbá bàbá wọn ṣe lo ilé ayé ẹ̀, bó ṣe bẹ̀rẹ̀, bó ṣe parí ẹ̀, nǹkan tó gbé ṣe.
Àti nǹkan tí wọ́n lè máa fi ṣe ìrántí ẹ̀. Tó jẹ́ pé àwa gan tá tún ti ń bíra wa, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo lè lọ fẹ́ ọmọ ní Ìbàdàn, mo lè lọ fẹ́ ọmọ ní Edo State.
Nípínlẹ̀ Edo.
Nípínlẹ̀ Edo, tí a fi ní máa fẹ́ra wa, torí a nídìí àti a nílò àti mọ́ra wa dáadáa, àti Èkó o, àti Ègbè o, àti Àkókó, gbogbo ẹ̀ pátápátá, Ògèdèngbé pọ̀ ńbẹ̀. Ṣùgbọ́n ẹlòmíì ti change, ó ti yí orúkọ ẹ̀ padà sí orúkọ bàbá tó bí tí ò jẹ́ Ògèdèngbé mọ́. So a fẹ́ sọ ìtàn yẹn ní bàbá tó bí tí ò fi jẹ́ orúkọ Ògèdèngbé mọ́, kí ló fà á tí a fi ní máa wọnú ara wa láti máa ṣe fẹ́ra wa.
Tó, pẹ̀lú ògo Ọlọ́run, a sì máa dé gbogbo ibi tí Ògèdèngbé tí ó fi sọrí, tó fi sọlẹ̀, tó jẹ́ bí ìtàn ayérayé ní ìrántí Ògèdèngbé. Pẹ̀lú náà la ṣe máa wá sí orí ètò yìí. Àwa lẹ́ẹ̀kan sí, ẹ dárúkọ yín o, kí a máa fi lè ṣe lọ́nà.
Àrólé Ògèdèngbé, Àrólé Táyọ̀ Ògèdèngbé nílé lóko.
Tẹ́ ń gbé, orílẹ̀-èdè wo lẹ̀ ń gbé?
Mò ń gbé ní orílẹ̀-èdè United Kingdom.
Ẹ ṣeun, a máa rí bá.
Ẹ ṣeun.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó. Ètò tó kọ́ni lọ́gbọ́n, ètò tó kọ́ni lóye.